Ní alẹ́ òní, gẹ́gẹ́ bí a ti ń bá lọ, ẹ rí i pé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan ni láti wà lórí ọ̀rọ̀ ìsìnkú nínú Islam. So báwo ni a ti ń ṣe sìntúrà ẹni tó jáde láyé, báwo láti sin, kí ni àwọn ìdájọ́ tó so papọ̀ mọ́? So ibi tá a bá dé níjẹjọ ni ọ̀rọ̀ pé a ti di òkú tán, a ti wẹ̀, a ti dì. Ṣùgbọ́n ká tó bọ́ bẹ̀, a sáré fẹ́ ṣe ìkìlọ̀ díẹ̀ kó tó di paàbọ̀ síbi ìrun kíkí. Ìrun kíkí lọ́kàn, báwo la ṣe ń kírun sókù la, òní nǹkan tí a máa ṣàlàyé lálẹ́. Àmọ́ ká tó bọ́ bẹ̀, alábala méjì òní wà sí wa ní alẹ́. A kọ́kọ́ fẹ́ ṣe ìkìlọ̀ torí pé òní ní on the 3 Rabiul Awwal, oṣù ojú ọ̀run, oṣù tó jẹ́ òní ní on the 3, oṣù 3 3, àbí Friday ní on the 1, Saturday on the 2, òní Sunday ní on the 3. Ṣùgbọ́n tá a bá wo tinú Islam àti bọ́ sí Monday on the 4 láàpè, ṣùgbọ́n ẹja lòun tí tó yé gbogbo wa pé òní ní 3 3, oṣù Rabiul Awwal, àbí oṣù tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. So oṣù yìí òun lọ́jọ́ bí Ànábì sallallahu alaihi wa sallam. Báwo wá ni a sì fẹ́ ṣe ìkìlọ̀ fúnra wa? Àsìkò jẹ́ àwọn èèyàn tí a sọ ìfẹ́ ànábì òun ló ti ń bẹ̀rẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹni mọ́lúdì wọn sásìkò sí ìjà wọn kàn mọ́ mú àwọn ọjọ́ ní ìsìn tí kálukú ọmọ mú ọjọ́ tí yóò máa ṣe mọ́lúdì rẹ̀ látara àfihàn yìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun nífẹ̀ẹ́ ànábì tọkàntọkàn. Ṣé mọ́lúdì la fi nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam? Kí làwọn ìkìlọ̀ tá a fẹ́ ṣe lónìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sọ fún wa pé àwọn alùsùnà yẹn wọn ò nífẹ̀ẹ́ ànábì ni, ọmọ Àmìnà kọjá báyìí. A ti sọ lórí ọ̀rọ̀ mọ́lúdì gan, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣèkìlọ̀. Nǹkan tí wọ́n bá pè ní ẹ̀sìn, àbí lọ́wọ́ ẹni tí ṣe mọ́lúdì pé sí ẹ̀sìn ni àbí kì í ṣẹ̀sìn. Àwọn àlàyé tí wọ́n fẹ́ ṣe ní ọmọ bá kìlọ̀ wà sí ẹ̀sìn ni, torí mọ́lúdì last year táwọn yẹn ṣe, wọ́n ṣe wọnú ìparí ọdún ni. Ìtumọ̀ tí mo mí ní pé ìparí ọdún, ìparí ọdún àwọn mùsùlùmí látòṣù kẹta, wọ́n ṣe lóṣù kẹrin, oṣù karùn-ún, Rọmọdọ́n ni wọ́n ń láwà ń jà. Kódà tí Rọmọdọ́n bá tó tán, àwọn kan ṣètò bẹ̀rẹ̀ mọ́lúdì tíá. Rọmọdọ́n sì tó oṣù kẹsàn-án ojú ọ̀run, wọ́n bá nàbí lóṣù kẹta. Ìwọ gẹ́gẹ́ bó ṣe ń gbọ́ mi gẹ́gẹ́ náà, ó ti ọkọ̀ máa wò pé ẹ dákun, sẹ́sì sí ní sá. Àwọn àǹsà táwọn mọ́lúdì ò tí wọn ò tí ì rí pòfáìdì fún wa nu pé kí ló dé tó jẹ́ pé àṣeyípo ọdún ni. Jẹ́ ń sọ ìdáhùn tó lè sọ. Ẹlòmíràn ọmọ mi náà hẹ́rẹ̀ntì ni, kì í ṣe pé ọmọ mi náà hẹ́rẹ̀ntì, ọgbọ́n àti wá nǹkan jẹ ni. Kò síbi tẹ́ ti ń ṣe bẹ́ẹ̀ lágbàáyé. Gbogbo tí àtàwọn àfọ́fẹ́ máa kà ní ìsìn tàbí wọ́n sọ pé kódà ẹlòmíràn nílùú Mísírà wọ́n sọ pé ẹ lè ṣe mọ́lúdì. Ṣé wàá Juma, Dr. Ali Juma, wọ́n sọ pé ẹ lè ṣe mọ́lúdì. Àgbàfà Mísírà wọ́n sọ pé ẹ lè sọjọ́ bí ànàbí. Ẹ wá béèrè pé ọ̀nà wo ni ẹ lè yẹn gbà lè ṣe, inú àsìkò wo ni ẹ lè yẹn lè ṣe? Ṣé bí irú ti Nàìjíríà ni? Ẹ sọ bí tẹ́ ẹ bá jọ lágbàáyé. Wẹ̀yìn àfáà tẹ́ ń gbọ́ wa, ẹ sọ bí tẹ́ bá ti ń ṣe irú bá ti ń ṣe mọ́lúdì Nàìjíríà yìí tí ẹ ti ń ṣe lágbàáyé Islam, ẹ lè rí ibi kankan. Sáwa tí àwa gbádùn yìí Nàìjíríà, sáwa làwa nífẹ̀ẹ́ ànàbí ju gbogbo ayé lọ, sallallahu alaihi wasallam? Ṣé àwa ńlá nífẹ̀ẹ́ ànàbí ju gbogbo ayé lọ? Ǹjẹ́ tí wọ́n pé nǹkan kan bẹ tí ń ṣẹlẹ̀, afẹ́wádìí tí ń ṣẹlẹ̀. Àkọ́kọ́ bí lọ́wọ́ mọ́lúdì pé sẹ́sìn ni àbí ìsẹ́sìn. Ó bá fẹ́ mú December níjọ́ mọ́lúdì rẹ̀, ó bá fẹ́ mú January, ó bá fẹ́ mú kan ntẹ́fẹ́ sẹ́sìn ni. Tó bá lẹ́sìn ni, ntẹ́sìn kọ́ wa ni pé n tó bá ti jẹ́sìn, májẹ̀mú méjì ni ọjọ́ ọjà tẹ̀wọ́gbà tí òfin ní jẹ́ra nù. Àkọ́kọ́, al-ikhlas, torí ìtọ́lọ́n, sincerity gbọ́dọ̀ wà ń bẹ̀. Ah, bàbá ọmọdé òní bẹ́ẹ̀ ni, wàláhì wá sincere. Ah, ìfẹ́ ànábì ni ọmọ Àmìnà hẹ́rẹ́ntì. Ok, àti bọ́bá méjì ló gbọ́dọ̀ pé, kì í ṣe páàrí 1 over 2, 2 over 2. Ẹlẹ́ẹ̀kejì, àwa béèrè pé ǹjẹ́ ànábì ṣe? Ǹjẹ́ àwọn tànàbì recommend fún wa, ǹjẹ́ wọ́n ṣe? Answer yẹn yóò jẹ́ méjì. Àwọn kan sọ pé kò ṣe ṣùgbọ́n kò sáburú mbẹ̀. Ṣẹlẹ̀ àwọn tí wọ́n sọ pé kò ṣe ṣùgbọ́n kò sáburú mbẹ̀ ní tí wọ́n dáhùn fẹ́ẹ́ torí rẹ̀ bá pé yọmọ kì í nígbà tí lánàbí ò ṣe, wọ́n sọ pé nǹkan tó bá ti jẹ́ sìn, torí pé tánàbí ọba ti ṣe, tó bá ti lè jẹ́ sìn, àṣedànù ni. Ṣùgbọ́n nǹkan táyé, àlò fóònù, àlò mọ́tò, ànábì tú wálẹ̀, torí ní tó sọ ni pé man ahadatha fi amúrì náà sẹ́ẹ̀ mọ́ kí ó mẹ́ni ó ní ẹni tó bá dá nǹkan lẹ̀ fi amúrì náà níbi àlámọ̀rí wa yìí. Kí ni àlámọ̀rí wa? Ẹ̀sìn. Ó clear rẹ̀. Ẹ̀yin àfọ̀n bídíà, ẹ̀ mọ́ dàpọ̀. Fi amúrì náà hadha, ó tún wá ká àkádà rẹ̀, ó àkádà ọ̀rọ̀ fi amúrì náà hadha, níbi àlámọ̀rí wa eléyìí. Gbogbo ọ̀tọ̀ bọ́ta àwọn tí wọ́n sọ pé súnà sẹ́fọ̀nù wà láyé ànàbí, ṣé kìí ṣe bídíà? Sáàdìsì tẹ̀ tún kọ́mọ ní tìdá yóò yé yín mọ́ ni. Fi àmùrínà hadha, ẹ̀sìn ń kà fọmọ lójoojúmọ́ níbi àlámọ̀rí wa yìí. Wa yìí ń kí ni wa yìí ń ẹ̀sìn. Ó yẹ pé nǹkan táyé, nǹkan tó tó ọmọ wọlé sí ni. Ansẹ̀ tí ó dé, aago dé, ẹ̀kíní kò dé, tọ̀wọ́ dé, washing machine ó dé, kéde kò dé. So táyé nìyẹn, mọ̀rọ̀ papọ̀ mẹ̀sìn ànábì mọ̀rọ̀ sọ, ìwọ lọ fẹ́ dalẹ̀ rú. Ní tó bá ti jẹ́ tàlámọ̀rí wa tẹ̀sìn tí ọ̀bà sí mbẹ̀ máa laysa minhu fa huwa raddun. Àbí ni a dá padà fún ni, wọ́n lọ sàṣedànù ni. Ẹ̀yin atẹ́ ń gbọ́ wa ní tá àfẹ́kẹ́ ẹ̀ sàṣedànù. Ṣèjọsìn ni ẹ kọ́ béèrè mo á ní tí ọ̀dà ni pé sọ pé lóòótọ́ ànábì ò ṣe, ṣùgbọ́n kò sábúrú mbẹ̀. Ọ̀rọ̀ ẹni yẹn tiẹ̀ tún ṣe, ó tún Sẹpẹrẹ díẹ̀ sọ pé kò sábúrú ń bẹ, ìwọ ti mọ̀ ká burú wà bẹ́ẹ̀, sá fún un. Ìdáhùn kejì ní kọ́ pé ẹ̀rí ń bẹ kí wálé mú wa, wọ́n wà máa mú àwọn ìrújú wa bí kí wọ́n ní ànábì ní máa ń gbàwẹ̀ Monday, ó sì máa ń gbàwẹ̀ Thursday. Wọ́n wá bi léèrè, ó ní torí pé ọjọ́ tí wọ́n bí òun ló fi máa ń gbàwẹ̀ Monday. Àwọn bàbá akramakumullah, ọlọ́mọdé àríyìn pẹ́ ajẹ́pànà bí n sọjọ́ bí ara rẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣé n tí wọ́n ń pè ní ayẹyẹ sẹ́yìn pa ayẹyẹ lẹ́yìn pé ẹlẹ́fẹ́ ṣe mọ́lúdì, ẹ fẹ́ dáná, ẹ pa màlúù, ẹ filé pọntí, ẹ fọ̀nà rókà? Ṣé àwẹ̀ ní ẹ fi máa ń ṣayẹyẹ? Tẹ́ ẹ bá láwọ̀ ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ni èèyàn ní òun gbàwẹ̀ níjọ́ tí wọ́n bí òun àbí every Monday, ẹ̀yin wá fẹ́ bá sọ ọjọ́ ìbí òun, ẹ̀yin wá ń dáná sọ papọ̀ mọ́ra wọn. Ṣé báwọ̀ tó gbára lẹ̀ bá máa gbà? Á wà sọ fún wa pé ẹ̀rí yàn sọ o, torí rí sí méjìlá nàbí mo wá ti fi ń gbàwẹ̀ Monday o. Ìkàlẹ̀ mú wá ń bẹ̀ ni o. Ó nítorí pé wọ́n bí mi ń jọ náà, ọjọ́ tí wọ́n bí ni ọjọ́ tó pàtàkì ni, ṣùgbọ́n wọn ò sọ pé ká fi ṣèjọsìn náà, wọn ò sọ pé ká lè jọsìn kan mọ́ bẹ́ẹ̀. Ó ní abíbí jọ náà. Ó lẹ́lẹ́kejì ní péjọ Monday ni wọ́n máa ń kóṣẹ́ lọ́wọ́ bọ́lọ́run lókè sánmà táwọn mọ̀lẹ́ kókó gbogbo sẹ́tẹ̀yàn sí látijọ́ Thursday, wọn ó kó lọ níjọ́ Monday. Ní tó bá sí láti Monday, wọn ó kó lọ Thursday. Ànábì nítorí ẹ̀ mú fi wá máa ń gbàwẹ̀ ní Monday, Thursday, kó lè bá jẹ́ pé nínú sí olóore mi tí wọ́n bá mi kó lọ òkè, ààwẹ̀ wà ń bẹ̀. Nígbò jẹ́ pé ààwẹ̀ ni tọ́lọ́lá jù nínú ìjọsìn. Ṣe rẹ́rìí mú wá bá ìrújú làwọn àfáà máa ń perú nǹkan, kì í ṣe ẹ̀rí, kì í sẹ́rì. So mo rò pé ó ti clear báwọn. Àtàwọn ìrújú mi, àtàwọn ìrújú mi tí wọ́n máa mú wá àti treat ọ̀rọ̀ ìrújú yẹn rí, ṣùgbọ́n àfẹ́ go deep jù lórí ọ̀rọ̀ mólúdì kákà pé wa sákèésì. Tó bá ní kì í sẹ́sìn o, tí wọ́n pè mọ́ ní tàwa béèrè béèrè pé ẹ dákun, sẹ́sìn ni? Tó bá yẹn bá ní ẹ̀sìn ni, à ní tó bá jẹ́sìn à ní ìdí ẹ̀rí. Tí ẹ bá ti sẹ́sìn, kò sẹ́rì, kò ní ìdí ẹ̀rí. Tí ẹ bá kẹ́ni mọ́ kàn ń ṣe tó wù mí, ẹ wọ́ kẹ́ wù mí kí n kérò jọ, kì í ṣe kẹ́ gbalada o, ẹ kà wá sáànù mi. Wàláì àfàtọ̀ bá bọ́ta tí wọ́n ń bu yín, á sọ nǹkan sórí ẹ pé òyìn ní òun kẹfẹ́ kàn kọ́ òyìn jọ lásán, pé òun nídìí owó, kí wàá ní pọ́blẹ́mù tiẹ̀ sẹ́yìn èsì lọ́ńchìn ni ó ṣe lọ́ńchìn, ó nídìí owó nìyà. Ṣùgbọ́n ká máa parọ́ fáwọn yẹn pé àtẹ́lẹ̀ wà nábì ilẹ̀ náwó sí báńkì, ànábì ilẹ̀ náwó sí gbogbo ẹ̀ ní náwó sí bí mòlúdi báńkì. Ṣé First Bank ní àbí UBA àbí Sterling Bank àbí Jaiz àbí Opay? So síbẹ̀ ní ẹ̀ náwó sí ni? Rárá o, ẹ má jà scope ara wa o, scope yẹn làwọn ò ní gbà o, kò fàjà. Tí ẹ̀ bá tó wá ní ànábì ò ṣe àwọn ìjà ànábì júwe ibi tó ní ká wẹ́sìn sí sáré lásìkò ìgbà náà, wọ́n níbi kíni? Ànábì ní alaykum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di. Ìlànà èmi ànábì ọ̀dọ̀ wọ̀nyí àti ìlànà àwọn àlìfà mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n bá jẹ lẹ́yìn mi. Kódà kọ́ wọn kí Abubakar, Umaru, Uthmanu, Ali, ọkàn láwọn àlìfà mẹ́rẹ̀ẹ̀rin. That is, ọ̀sán náà àdìsí mi pé àwọn tí mo pè lálìfà yẹn, 30 years ni wọ́n fi jẹ. Tábà ka gbọ́jọ́ Abubakar, Umar, Uthman, Ali, gbogbo ẹ̀ ló pé 30 years. Ó kù bí oṣù bíi mélòó kan tí ó fi pé 30, òun ni wọ́n pa Ali kí Muawiya tó bọ́ bẹ̀. Muawiya wà ló 20 years ní tiẹ̀ sẹ́kí Muawiya ti bọ́ tako nù 30 tánàbí sọ yẹn, òun ni Muawiya ò fi bọ́ sínú al-Khulafa ar-Rashidun. So àwọn àbẹ̀rẹ̀ pé àwọn àlìfà mẹ́rẹ̀ẹ̀rin tánàbí dákọ yẹn pé n tí wọ́n bá ṣe automatic ni ara ẹ̀sìn ni mo stamp ẹ̀. Abubakar ǹjọ́ sọjọ́ bí ànàbí, ǹjọ́ tiẹ̀ pa àwọn èèyàn jọ́ kan pé òní o, ọdún yìí o, lànàbí o ní abánàbí sàyè o, ẹja àtàtẹ́ǹtì o, abẹ́jà ká mùsùlùmí jọ, wọn ní kò ṣe. Àwọn àbẹ̀rẹ̀ pé ṣé wùyí àti wọ́n gẹ́gẹ́ ṣe nífẹ̀ẹ́ ànàbí Abubakar lọ? Ntọ́ gbọ́dọ̀ jàǹsá fún mùsùlùmí tó bá gbádùn ni pé àá ṣe àníbi ànàbí táwọn sàbí akẹ́kọ̀ọ́ tó wọn fi wá ṣe sípé ànàbí lẹ́yìn fi ń ṣe afẹ́ mọ́tẹ́ fi ń ṣe ajẹ́ pé kì í ṣe àfẹ́ ànàbí. Umaru ńkọ́ sóṣe? Wọn ní no. Usmanu ńkọ́? No. Ali ńkọ́? No. Ọ̀dà ẹjá tó bọ́ sórí gbogbo sàbí, ẹ kàn fún wa ní sàbí kan, sàbí ẹyọ kan péré báyìí, bí sàbí ṣe lé 100,000 tí àwọn àbúrò níbo náà fi mọ̀ ní owó lọ́gẹ̀. Ẹ kàn fún wa ní sàbí kan péré. Ṣé màá fẹ́ mọ̀ ní kì í ṣèjà, kì í ṣe kankan sọ pé máa ń kọ́ là mọ́lídùn náà. Ṣé wọ́n ti adé bí mọ́lídùn àwọn èèyàn kan sáà máa sọ jágọ́nsì àwọn onípe mọ́lídùn lára mú kó jẹ́ pé àwọn tí a kó jọ náà kàlàmùsù náà ni àná àwọn masala akpárò, wọ́n lè máa bú èbú, wọ́n lè máa ní wọ́n kẹfẹ́ báyìí jẹ́ ni ṣé bí jẹ́ Saudi ni àní ẹ sọ̀rọ̀ ẹ̀sìn má bèbú. Fún wa ní sàbí ẹyọ kan tọ́kà sọ pé níbo rọ̀bí làwálé o. Ṣé àwọn tó tó fẹ́ sẹ́nu rọ̀bí làwálé mọ̀ ń sọ yẹn o, sẹ́wọ̀n kò sùn tí ẹ bá nàbí gẹ́gẹ́ nu àtọwárí sàbí kankan. Àwọn ò tí ì rí nítorí ọmọ kí ó ní wá, ẹ̀yin ti kí ó jù wá lọ. Ẹ kàn sọ pé ẹ̀sà òkè ìwọ ló tí kò débẹ̀ Abdulrahman bùnà ọ́fíìsì nínú tí àbá ìka lọ wò ó kó káwọn èèyàn jọ táàbà tó wá rí ọ̀dà àtúgbà sàmẹ́ǹtì fún yín. Ẹ jẹ́ abọ́ sórí tábì òru náà, àwọn tó tẹ̀lé àwọn sàbí tí wọ́n rá àwọn sàbí sójú báyìí 100 years, ká sí 100 years àwọn sàbí, ká tó wá sí 100 years àwọn tábì náà. Ẹ jẹ́ àwòrí ogun wọn lọ, àwọn Abu Hanifa lọ bá ń bá wọn ìjà rẹ nìkan nù wọn inú kí ó tàwà kíní wọn bá kíní àtúnrí ní tí ò já sínú o. Wọn lọ́dà náà ẹ tún jáwọ́ tábì tàbí rìn 100 years mi ó di 300 years. 100 years àkọ́kọ́, Àwọn sàbẹ pẹ̀lú ànàbí 100 years àkọ́kọ́ nù. Tánàbí tó sọ pé àwọn century tó dáa jù ní century tèmi ànàbí lò, century tó tẹ̀lé, century kẹta, àtúwà lọ 100 years kejì, àárí wọn ò kò síbi ẹ ti gbégbá mólúdì kalẹ̀. Ọ̀dà ẹ tó já lọ 100 years kẹta, àwọn tábìlì tàbí yìí a tún lọ wò ó lábá tó wá, èmi ò tó rí. Ṣùgbọ́n ìtẹ́ ń gbọ́ mi lè rí tó bá dásìkò pípé, ẹ kàn lè pè ní ẹ̀kàn dákọ̀ tí a kà á so kèsì èbú, ẹ lọ wọnú tí a báyìí báyìí báyìí. So á dẹ̀ wò tó bá dẹ̀ di next week, á dẹ̀ ṣàlàyé lábá wò kọ́ra náà. Ẹ ti ẹ̀já lọ wò gan, ẹ̀já wà, ẹ̀já wádìí ìgbà wo mólúdì bẹ̀rẹ̀, àwọn wo ló bẹ̀rẹ̀. Àwa rí i pé péyàn ọ̀kọ̀ọ̀kọ̀ sí mólúdì láyé tí ọ̀kọ̀ọ̀kọ̀ dálẹ̀, èèyàn rán rán tó ọkọ̀ sí láyé. Ẹ gbọ́ mi yé? Péyàn ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe tí ó sọdá yẹyẹ, àwọn tí wọ́n kọ́kọ́ sí ní wọ́n pè ní al-Ubaydiyun. Ẹni tó sì dálẹ̀ ní wọ́n pè ní Kọ̀dáhù. Kọ̀dáhù yìí, wọ́n fún ní nàgíjẹ ni o. Kọ̀dáhù yẹn, ìtumọ̀ rẹ̀, iṣẹ́ rẹ̀ ní ẹrú ni o. Ó jẹ́ ẹrú fún Jafar as-Sadiq. Jafar as-Sadiq yìí, Jafaru bàbá àti ẹni Muhammadu. Ẹni tó bí Muhammadu yẹn ni Ali tí à ń pè ní Zainul Abidin. Ali yẹn wá jẹ́ ọmọ fún Hussein, tí Hussein jẹ́ ọmọ fún Ali ibn Abi Talib, sàbí ànàbí. Ó fi hàn pé Hussein tá à ń sọ yìí, ìyá rẹ̀ ní Fatima tọjọ́ mọ́ ànàbí. Fatima ló bí Hussein. Hussein wá bí Ali, olórúkọ sọ ọmọ tó bí ló kọ bàbá tiẹ̀ tí ń jẹ́ Ali. Ali yẹn ńlọ wá bí Zainul Abidin. Hussein yẹn náà ló bí láìláìlá. Ẹ mọ̀ gbọ́, Jafar Sadiq, bàbá tiẹ̀ ní Muhammad. Muhammadu yìí, òun jẹ́ ọmọ fún Ali tá à ń pè ní Zainul Abidin, tí òun wá jẹ́ ọmọ fún Hussein. Yes, Hussein yẹn ló bí Zainul Abidin tá a mọ̀ sí Ali, tó sọ lórúkọ Ali. Ali yẹn tí ń jẹ́ Zainul Abidin yẹn ń lọ wá bí Muhammad, tí Muhammadu bí Jafar. Jafar yẹn, ẹrú rẹ̀ wá ní Kọ̀dáhù. Ẹrú Kọ̀dáhù yẹn, òní wá máa ń pè rẹ̀ wípé àwọn ní fámílì ànàbí nígbà tẹ̀rú pè rẹ̀ lọ́mọ. Ìtàn rẹ̀ mọ́ sọ́wọ́n o, ìtàn rẹ̀ nù o. Òun làkọ́kọ́. Ó níbi tàn yẹn ṣe ń bọ̀ kó tó di ike wọ́n wá dá múlì lẹ́ni ọdún 362 kọ́ ní báwọn 300 years ti lọ, ó tún ti lé 300 years lẹ́yìn ànábì, ó ti lọ, ó tún ti wá lé wọn. Àwọn àti sẹ́ńtúrì àkọ́kọ́, àwọn àti sẹ́ńtúrì kejì, àwọn àti sẹ́ńtúrì kẹta. Àwọn tó wá dálẹ̀, ó náà ni àwọn alifatimiyun, tàbí kẹ́kọ̀ọ́ ní al-Ubaydiyun. Ó nídìí ìtàn wọn jọra wọn. Àwọn náà ni àwọn Fatimiya. Kódà bẹ́ẹ̀ bá Google rẹ̀, yóò gbé jáde. Google gan yóò sọ àwọn tó gbé mọ́lì jáde fún yín. Ìwọ kan tẹ̀ bẹ́ẹ̀ pàwọn wo ni Fatimiya, bí Google léèrè, yóò gbé tán wọn wá fún ọ. Kọ́ wa lọ wò kébò làwọn ènìyàn ṣe sáyé. Wọ́n kórìíra súnà nàbí tì. Ilé jẹ́ pé àwọn tí ṣe mọ́lì náà kórìíra súnà. Wọ́n kẹ́ gbọ́ àwọn tá à ń sọ yìí, wọ́n ti tìyàn mọ́lé rí nígbà wọ́n ṣèjọba, tẹ́rú gbàjọba. Ẹrú, ẹ mọ̀ wọ àwọn òòṣà, ọ̀pọ̀lọpọ̀ àwọn òòṣà tí mẹ́lẹ̀ Yorùbá náà, àwọn ẹrú náà ni máa ń dálẹ̀ o. Tẹ́rú gbàjọba tí wọ́n wà ní páwà, àwọn àrọ́mọdọ́mọ kọ̀dáhù yẹn, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ tí wọ́n gbàjọba tán, wọ́n wá mandate pé a ti wà lórí ìjọba o, ẹ kọ́kọ́ pa tàràwí rẹ̀, kò sí tí já sámọ́ síláṣí mọ́. Àwọn tí wọ́n ń ṣe mọ́lídìí ànábì nu o. Ẹni tó bá ṣe dùá, ẹ tì mẹ́wọ̀n. Tó bá ṣe náfìlà, dùá náfìlà súnà ní wọn kọ́ ń parẹ́ wọn o. Wọ́n wá fìfẹ́ ànábì hàn síbi ayẹyẹ. Afani law kana hubbuka sadiqan.
لو كان حبك صادقا لأطعته إن المحب لمن يحب مطيع.
Afani law
لو كان حبك
tó bá jẹ́ pé lóòótọ́ nífẹ̀ẹ́ tó ló ní sànàbì,
صادقا لأطعته.
ló bá jó òótọ́ ni tó ló nífẹ̀ẹ́ rẹ̀, ìyẹn tá a fi mọ̀ pé ó nífẹ̀ẹ́ rẹ̀ ni pé wàá tẹ̀lé nínà.
إن المحب
Torí pé gbogbo ẹni tí bá ń sọ pé òun nífẹ̀ẹ́ nìkan,
لمن يحب مطيع.
yóò máa tẹ̀lé ẹni tó lóun nífẹ̀ẹ́ ni. Ọmọ tí ń sọ fún bàbá rẹ̀ pé dádì mi, mo nífẹ̀ẹ́ yín o, ṣùgbọ́n tẹ́ bá bẹ̀ mí ń sẹ́ ìní jẹ́ àà sọ wá nífẹ̀ẹ́ àbábà.
إن المحب لمن يحب مطيع.
So bí tamoldi ṣe bẹ̀rẹ̀ nu, àwọn Fatimi yúnà yẹn, wọ́n ba nǹkan jẹ́ débi pé wọ́n fara ní alùsùnàtì, wọ́n wá dá àwọn oríṣiríṣi ayẹyẹ lẹ̀. Ọdún wọn náà, wọ́n bẹ̀rẹ̀ mọ́lúdì 360 kìíní kan láfta ìjìrá òní ẹ bẹ̀rẹ̀ ọdún ní ẹ bẹ̀rẹ̀ mọ́lúdì. Kí wá ṣe mọ́lúdì ànàbí nìkan o, wọ́n máa ń celebrate new year. Tọdún kọ̀ọ̀kan bá ti ń parí, wọ́n ṣàyẹ̀rẹ̀ tí wọ́n kó yànjẹ́ tí wọ́n dáná bídí àti ẹmu wọlé pọ̀. Wọ́n ń sọjọ́ bí Ali tó jẹ́ sàbí ànàbí, wọ́n ń sọjọ́ bí Fatima, wọ́n ń sọjọ́ bí Hussein, wọ́n ń sọjọ́ bí Jafar. Gbogbo àwọn àyímà àwọn bí àwọn bàbá tó ti lọ, wọ́n ń sọjọ́ bí wọn. Àwọn náà wọ́n gbé ayẹyẹ ọjọ́ bí wọlé, àti tànàbí àti tẹlòmíì tí wọ́n rí pọ́ pàtàkì káwọn tó wá gba. Àwa béèrè nínú oṣù Rabiul Awwal làwà yìí, Àwọn àáfà bíi Ali Juma ti ń bẹ Mísírọ̀ lọ́wọ́, tí wọ́n bá ní yẹn lè ṣe, wọ́n ní àyẹn lè ṣe mọ́lúdì, wọ́n ní bò lẹ́ẹ̀tì ṣe mọ́lúdì, wọ́n ní rúnú oṣù yìí kákà mọ́ sọ̀rọ̀ ànábì. Nítawọn àáfà àti tó ń sọ bẹ́ẹ̀ ni o pé ọjọ́ bí ànábì yẹn lágbára kọjá ká má ṣe, ká má sọ, ẹ kàn fi sọ̀tàn rẹ̀. Tó bá di bí rọ́ǹdì 12, àwọn ní ẹ lè fi dùnú hàn lọ́ndì 12 rọ̀bì làwà. Tá a bá tiẹ̀ wà fẹ́ sọ pé mọ́lúdì dà, for argument sake lásán ni o, on the 12 tí ẹ bá nàbí yẹ nínú oṣù rọ̀bì làwà, àwọn gbogbo ayọ́ wà á ṣe é lẹ́ẹ̀kan náà, kálukú ó sì pàjùdé mbẹ̀ lọ́ba tán o. Gbogbo bí tẹ́tì máa rí ọ̀rọ̀ mọ́dìgbọ̀ lágbàáyé tí ẹ máa ti lọ́ndì 12, bóyá wọ́n ṣe ń Cairo, àwọn àfáà Nàìjíríà wọ́n wà lọ gbé fídíò Cairo, bóyá ìjọba kan pàwọn èèyàn jọ sí stadium, wọ́n ṣe lecture, wọ́n lè fún bíi nọ́mbà yìí, wọ́n wà pé ẹ wo, ẹ wo, ẹ wo mọ́lúdì Cairo bó ṣe pọ̀ tó. Ẹ wá béèrè pé lẹ́yìn ọjọ́ àwọn àfáà òsì ní Cairo àbí wọn ò sí ní Egypt, wọn ò sí bẹ́ẹ̀. Ẹ béèrè pé àfáà wo ló mú dé titi ẹ lọ́tọ̀? Ké ṣé Mustapha Murad date báyìí ní tiwọn, ṣé Ali Juma date báyìí ní tiwọn, ṣé bí nǹkan yìí mú Nàìjíríà nu sífẹ̀ẹ́ ànábì ni àbí nǹkan mi? Tẹ́ bá ní get solution sí gbogbo nǹkan àbèrè wọn bí orúkọ iléeṣẹ́ tá a wà, á mọ̀ yìí pé lóòótọ́ ẹni fẹ́ ànábì sallallahu alaihi wasallam. So ẹja wa bọ́ síbi ọ̀rọ̀ tá à ń bá bọ̀, a kàn fi pàkíyèsí ni mọ̀ sí mọ́lúdì dáná. Kìí àwọn alùsùn náà yóò nífẹ̀ẹ́ ànábì ọmọ Amina hẹ́rẹ̀ntì ìwọ sí mọ́lúdì kọ́ ọmọ gbowó tí ọmọ Amina ló nífẹ̀ẹ́ wọn mọ́ lọ náwó rẹ̀ bí ìnàkúnà wọ́n fi ń scam Nàìjíríà ni o. So àwa ti sọ ti a bá Àbú yín àṣìlẹ̀ di kèfèrí, ṣùgbọ́n ẹ fi yún lẹ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ Amina tó bá dán di 12 yẹn, ẹ káwọn èèyàn jọ ní táwọn bá fi bẹ̀rẹ̀ nu, ẹ sọ̀tàn ànábì fáwọn èèyàn lọ́ba tán. Kò ní ìdí àmúdéètì, kálukú ti amúdéètì lẹ́bàá yìí, August 20 kìíní kan, September, October, December, kálukú ti amúdéètì ẹ lọ. Ìwà nǹkan jẹ lásán ní gbogbo déètì, ẹ gbàgbé ẹ sì lọ wo gbogbo mólídìí tí amúdéètì lẹ́hùn látàlẹ́ dàárọ̀, ẹ lè rí tẹ́ ẹ bá rí tí ẹ bá yan ànábì kò lè tó ṣẹ́jú 5. Ìyókù karambà ní ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ àgbákò tẹ́ ẹ fẹ́ gbọ́ rí bí kí wọ́n kà ṣàwàdà, kí wọ́n kà sí gbogbo ẹ̀, kálukú ọkàn máa jam talk, kò sí nǹkan sí bá ń wò lórí Facebook táwọn kò kíkílẹ̀ á ṣàìsùn sí báyìí nìsín ṣé mọ́lì náà rè ìwọ tó wà lébò tó ti ìjà tí ẹ bọ̀ nìyẹn o, tó máa sẹ́ndì owó mọ́lì náà. Káwá bọ́ síbi ìrun. A ti sọ bá ti di òkú, bá ti wẹ̀, wọ́n ti wá dì í, báwo la ṣe kírun sókùlà? Á gbé òkú, mo sọ bá ṣe gbé, á gbé sí èjìká, wọn ò gbé bọ́ta, wọ́n fẹ́ kírun sókùlà. Kí ni ìdájọ́ ọ̀run kíkí yẹn? Àwọn àfẹ́sìn wọ́n jẹ́ kó yé wa wípé irun kíkí sókùlà fardu kìfáyà ni, ọ̀ràn yẹn tító ni. Tá a bá ti ráwọn èèyàn kan tí wọ́n kírun sókùlà, kì í ṣe pé gbogbo wa la gbọ́dọ̀ lọ, so ẹsẹ̀ rẹ̀ ti kó lọ́rùn wa, àmọ́ ládàá ń bẹ́ẹ̀ níbi ká kírun sókùlà. Tí a pè nǹkan ní fardu kìfáyà, tá a bá rẹ̀ ní ẹ̀ka tẹ́lẹ̀ àkọ́bà kírun sókùlà, gbogbo àwọn yòókù ti dẹ̀ lẹ́sẹ̀, tọ́rọ́ kùn yóò lè dá kírun sí rẹ̀ la, á kírun sí òkúla ni. Irú òun wo wá ni tá a pèrún ni? Kò ní irun pípè nú, kò sì ní kàámà. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n wá àwọn kí ó kan jáde tí ò sẹ́rì fún súnà, kò sẹ́rì fún kí ó, ṣùgbọ́n wọ́n sà fi ikímọ̀ Yorùbá fi wá jáde. Wọ́n ní kí ló dé tí irun tá a máa ń kí sókùlà tí òfin nípa pèrún àbá sì kàámà? Wọ́n nítorí pé a ti pèrún yẹn sọ́mọ létí níjọ́ tí wọ́n bí, irun tá a fẹ́ kí níjọ́ tó bá kú la ti pèrún, wọ́n ti bá pè lẹ̀, wọ́n bá gbé jáde, kò tó nídìí ká pèrún mọ́, torí níjọ́ ọkọ̀ dáyé àti pèrún sí létí. Bàbá ńlá lámbà ni o. So ìrun kíkí sókùlà, atọ́kùn àtobìn òun lájọ kí o. Kò sí jẹ́ ká àwọn obìnrin wọn ń sọ pé lásán ni ládàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ máa wo nǹkan ìbànújẹ́, ó tún jẹ́ dùnú tó rátùn táàpù ládàá. Ẹ gbọ́dọ̀ ní sílé ayé, àwa ń gba ládàá lára àwọn kan, àwọn kan náà padà gba ládàá lára wa. Bọ́lọ̀ ní sílé ayé nu. Ó kírun tó ní ká mo ti gba ládàá lónìí. Ànábì ní man shahida salata hatta yusalla alayha, ẹni tó bá wà níbi tí a ti fẹ́ kírun sókùlà, ó wá jọ kírun bẹ́ẹ̀, wọ́n jọ kírun sókùlà, fàlàwù kírọ́tún, ànábì ní yóò gba kírátù kan, ládàá kírátù kan. Wa man shahidaha hatta tudfana, ẹ̀ńbàṣì tó ń ṣẹ̀hídà rẹ̀, tó witness ẹ̀ tí wọ́n fi lọ sin òkú, wọ́n jọ kírun sí la, ó tún dúró tí wọ́n fi tẹ̀lé dé tẹ́, fàlàwù kírọ̀tàn, ànábì ló tún ti gba ládàá kírátù méjì. Àwọn sàbí wa ní kí ni túmọ̀ kírátù? Ànábì ní à dédé bí òkè ńlá ńlá méjì ní ìbíládà yóò ṣe tó wájú Ọlọ́run lọ́wọ́ pé yàn kírun sí òkú la. Ẹ jẹ́ wọn lọ bìkan kálíbà àmọ́ láti ń bẹ́ ń bi kíkírun sókù la. Níjọ́ kan sàbí kan bẹ, Abdullahi ibn Abbas, ọmọ rẹ̀ wá kú, ọmọ eke ọ̀rọ̀ tí a ń bì ara àwọn ìwà ìbàjẹ́ burúkú òun náà ni pé ọmọ eke ló kù, wọ́n kàn lọ jí má sọ, wọ́n sì lọ sin. La ilaha illallah. Kódà bọ́ sọmọ oṣù kan, ẹ gbé bàtà táwọn yóò tó àìlágbọ̀yé ẹ̀sìn. Abdullahi ibn Abbas wá ní ẹ bá ń béèrè àwọn mélòó ti wá ń ta kòrá ìbùtọ́jọ́ mọ́ kí o rẹ̀, ó ní mo bá ń lọ wò ta àwọn mélòó ti wá tí ẹ bá ń kírun sọmọ mi la. Àwọn kó làwọn ò tí ju méje lọ àti ìgbé bọ́ta tó lọ bá wò sí àti pọ̀, wọ́n ti pé iye báyìí. Nígbò ya kòrá ìbù bá lọ kà wọ́n bá ní wọ́n ti pé 40. Àwọn Abdullahi ibn Abbas ní ọyẹ jáde bọ́tà báyìí, mùsùlùmí 40. Ó ní kí ló dé sọ bẹ́ẹ̀? Inni sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam, mo gbọ́ tàbí sọ yìí pé ma min rajulin muslimin yamut, kò ní sí mùsùlùmí kan, ọmọnìyàn kan tó jẹ́ mùsùlùmí tó wá kú, fayakumu ala janazatihi arba'una, tí èèyàn 40 bá wá kírun sí la, ẹ máa gbọ́, arba'una rajulan, èèyàn 40, la yushrikuna billahi shay'a, tí wọn ò mú orogún kọ̀ mọ́ Ọlọ́run, wọn èsì gbẹ́rẹ́, wọn èyẹsẹ́ wò, wọn èsọ́gùn, 40, illa shafa'ahumullahu fihi, àyàfi kọ́lọ́ wọn gba ìpẹ́ wọn tí wọ́n bá ṣe dídì rẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá bẹ lọ́run kọ́lọ́ mójú kò fókù yẹ tó jẹ́ mùsùlùmí ni o, tó náà ń kírun, ibi tó wá kù sí, ara àǹfààní ìrun nìyẹn o. Kò sí mùsùlùmí kan tí ò ní níbi tó kù sí. Ṣé mùsùlùmí ni tó ń kírun kí ẹ̀yin ìmáàmù ẹ̀ kẹ́dìde ẹni ẹ̀yìn tí kò sì ti ń tawọ́lọ́wà ní mọ́rí, ẹni tí ò kírun tó ń ṣàdúrà fún, tó ń Gẹ̀ẹ́sì àdúrà fún rẹ̀. Nítorí mi sọ ni pé kò sí mùsùlùmí kan, ọmọ nìyẹn kan tó jẹ́ mùsùlùmí tó wá kú, níta sì fi jẹ́ mùsùlùmí, ànábì ni al-ahdu alladhi baynana wa baynahum as-salah, àdéhùn tí ń bẹ láàrin wa àbí al-farqu baynana wa baynahum as-salah, ìyàtọ̀ tí ń bẹ láàrin wa àtẹ́ntì ẹ̀sẹ̀ mùsùlùmí náà nínú. Wa man tarakaha faqad kafara, ẹ má ti gbẹ́nu jùlẹ̀, kì í ṣe mùsùlùmí mọ́. Tó bá ti jẹ́ kí mùsùlùmí ni ti ń kírun, ọwọ́ ní ibi àǹfààní ìrun ni pé wọ́n wà lọ sípẹ́ rẹ̀, Ọlọ́run dákun bá ní mójúkó láì filẹ̀, à ń bọ̀ bí táwọn wí o, kì í kẹ́sẹ̀ pàǹsókún o. Ànábì ní gbogbo àforíjì, torí pé èèyàn ò lè wà kọ́mọ́ lẹ́sẹ̀. Ìjẹ́ mùsùlùmí ọ̀sọ́ pé ò ní dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ọ̀gbọ́dọ̀ ṣẹbọ, ò lè jẹ́ lẹ́sẹ̀ tó jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n ẹbọ yẹn gangan lòfin nínú àrùn Ọlọ́run. Ibi tó wá kù sí yẹn, àǹfààní ìrun nìyẹn, táàtò táwà sí pẹ̀rẹ̀ pé wọ́n lọ́n ẹrú rẹ̀ tó wà wájú rẹ̀ ẹlẹ́sẹ̀ ni. Ànábì wa ní tí ọba jẹ́ yẹn 40 báwọn tí wọ́n wá wọnú iṣẹ́ gbogbo wọn náà kò ṣẹbọ ńbẹ, gbogbo tí wọ́n bá tọrọ Ọlọ́run ọgbọ. Ẹ wá wo ẹ̀kọ́ Abdullahi ibn Abbas sábẹ́, ọwá ní wọ́n máa bóun wò ta, ọwá rí i pé èèyàn 40 dúró, ọkàn rẹ̀ wá balẹ̀ pé gbogbo èèyàn 40 ń kò ṣẹlẹ́bọ nù wọn. Tẹ̀ fún àṣàbí tí mo pàwọn èèyàn ṣẹlẹ́bọ. Ẹ dákun, sí téèyàn 100 bá dúró lónìí tá a gbókù bọ́ta, wọn wá láwọn mùsùlùmí 100 fẹ́ kírun sí la, ìjọ kan wà lè balẹ̀ pa alẹ́ rí márùn sàyọ tí èso ogun, ìjọ kan wà lè balẹ̀ pa alẹ́ rí márùn fàyọ tí èyẹsẹ́ wò, ìjọ kan wà lè balẹ̀ pa alẹ́ rí márùn fàyọ tí ọ̀ láso kọ́ àbárímọ̀lẹ̀. Ẹ wo bí Islam wá sí yàtọ̀. Ọwọ́ ni wọ́n lọ bó nǹka, wọ́n wá pé 40 gèrègé, ọkà ìwà bàbá ní àhán àjẹgbé jáde nítorí sọ nípa níbi ní téèyàn 40 bá kírun sókùlà, ní tí wọn mẹ́bọ̀ pọ̀ mọ́ lọ́n, ní tí a bá sọ Ọlọ́run ọgbà. Ìmáàmù tí ó kírun gan sókùlà lásìkò tá a wẹ̀, odò ń dè mọ́dì, ó dira wá. Wọn láwọn ọlọ́pàá mú yàn wípé wọ́n kọ ọmọ rúgà, wọ́n ní sáà máa kàládà junction, wọ́n wá ní ta ní ọ̀lọ́gbàlẹ̀, ẹni tó wá lóun fẹ́ yọjú bẹ̀, wọ́n wá gbégbó lọ́wọ́ ní mú gbókùlà ní fẹ́ gbó sí DPO lẹ́nu pẹ̀lú àkùnrin wọn ní ọmọ wa kan bíbà, ọmọ wa ní o kò dáràn o, ó sì fẹ́ gbó kò sẹ́mọ̀ pé DPO kan mọ̀ pé ẹni tó ẹkún òtún múlẹ̀ kú. Ọ̀kẹ́ sẹ́yìn lẹ́wọ́ àgbàlẹ̀ ọ̀yá ọ́fíìsà lọ́kìn, wọ́n kẹ̀ lọ́kì tiẹ̀ náà ni tọ́rọ̀ dànù fẹ́ gba ọ̀daràn. Bẹ́ẹ̀ ni ìmáàmù tó sọ ń dè má di ìmáàmù tó tẹ̀yàn ni ò tó jáde, oníṣìfẹ́ kírun sókùlà, ọ̀daràn fẹ́ gbọ̀daràn, ó tún lọ kó bòkù sí ni. Láti sọ ẹ̀tẹ́ fi gbọ́dọ̀ wo orú máàmù wo lẹ́ni ọwọ́ kírun sókù yín lá 40. Tá a bá pé 200 lónìí, tọ́lọ́mọba rí tẹ́nì tí a pa dúpẹ́.
Sallu alayya salatan la ruku'a laha wala sujuda la'alla Allaha yarhamuni wala sujuda la'alla Allaha yarhamuni.
Àfààní sọláwó.
Sallu alayya salatan la ruku'a laha.
Ó ní wọ́n máa kírun kan sóun là irun tó ń rí ńgbà bá tiẹ̀ díbẹ̀, ńgbà bá díbẹ̀. Hadith mi tó gbé wá nínú hadith ìyá wa Aisha yìí pé tí òkú bá kú, tá a bá rí èèyàn 100 tí a kírun sí la 100, a jẹ́ pé tí wọ́n mẹ́bọ̀ kàn lọ, tí wọ́n bá bẹ lọ́hùn, Ọlọ́run gbà. A jẹ́ pé Ìsìláàmù fẹ́ kápọ̀ níbi kíkírun sókù la, kápọ̀ níbi kíkírun sókù la. Kì í ṣe tá a máa ń sá fún atọ́kùnrin àtobìnrin. Tá a bá nífẹ̀ẹ́ tó kù yẹn, ẹ jẹ́ àjọ kírun kápọ̀, ká bá bẹ lọ́hùn tó lóun ti bọ́ sáàyè òdodo, ó ní bùkátà sí wa. Báwo la ṣe wá kí a gbókù kalẹ̀? Níbo ni mọ́mọ́ ó dùn sí? Tó bá jóbìnrin lẹ́ni tó kú, ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀, ṣùgbọ́n nítorí ó fẹsẹ̀ múlẹ̀ jù, tó dáa jù, tọ́gọ̀rọ̀ àwọn afáà lọ tá a sì rẹ́rì tó bá kẹ̀, òun náà ni pé ọ̀tọ̀ níbi tí mọ́mọ́ máa ń dúró sí tó bá jọkùnrin, ọ̀tọ̀ níbi tí máa ń dúró sí tó bá jóbìnrin. Tó bá jọkùnrin, yóò dùn ní sẹ́ńtà bí orí rẹ̀ mọ́ bí ọrùn, òun ni mọ́mọ́ ó dùn sí. Tó bá jóbìnrin, ìmáàmù ó dùn fi àjìzátìhà, sẹ́ńtà bí àárín méjì rẹ̀, àárín méjì bí obìnrin, òun ni mọ́mọ́ ó dùn sí. Tó ìkànnú ọ̀rọ̀ nu tó kù bá pọ̀ nǹkan bá a ṣe rókò ọkùnrin irú eléyàn Saudi òní ó ti máa ń ṣẹlẹ̀. Òkú bíi mẹ́rin márùn yẹn fẹ́ kírun sí la, wọ́n ó tó àwọn ọkùnrin Báyìí, wọn ò ní wọn ò fi distance ilẹ̀ sáwọn obìnrin. Ẹ ti mọ̀ pé sẹ́wọ̀n pé orí ó níbi tọpin tí ìmáàmù ó dò sí. Ó yọ kí tí wọ́n bá fẹ́ tó àwọn ọkùnrin, wọn ó tó wọn tí wọn orí wọn ó ṣe sẹ́ńtà bí àárín méjì tóbìnrin kò lè ráì. Kì í ṣe pé wọ́n tó àwọn òkú yẹn tí ogun wọn àrá ìmú lọ nígbà ẹ̀kọ́ mi ti wà nù wọn. Nínú ṣẹ̀ríà Islam, wọ́n fẹ́ kó jẹ́ pé ó kéré tán sáfù mẹ́ta gbọ́dọ̀ wà fókùtà fẹ́ kírun sí la. Tí bá ń pọ̀ ju bá ń lọ, ó kéré tán sáfù mẹ́ta. Ànábì ló sọ bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. So àwọn èèyàn wo la fẹ́ kírun, àwọn nǹkan wo la kírun sí la, àti pé irú èèyàn wo la kírun sí la? Islam sọ yìí pé òkú tó kú, bóyá lásídẹ́ǹtì, wọn ò rí gbogbo ara mọ́, páàtì kan wọ́n rí lára rẹ̀, páàtì tí wọ́n rí náà, òun náà ni wọ́n wé lásọ tí wọ́n kírun sí la. So ọmọ èké á kírun sí la. Oyún tó já tó bí àbíkú ọmọ tí wọ́n bí tó kú, ṣùgbọ́n ọwọ́ tí wọ́n bá gé láàyè, bóyá wọ́n sọpẹ́sẹ̀ wọ́n gẹ́sẹ̀ nìkan, ẹsẹ̀ yẹn wọn ò ní kírun sí la, wọ́n lọ síbẹ̀ ni o, nígbà tẹni tó ní ara yẹn sì wà láyé. So ọmọ èké, oyún tó wálẹ̀ tó jábọ́ tó dẹ̀ ti oṣù 4, ìtìlá fún bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfà ẹ̀ ṣé ó dún nígbà tó fẹ́ sọ́sọ̀rọ̀ àbẹ́ sọ̀rọ̀ àlùmíìmù tó bá ti pósù 4 tí ẹ ti fẹ́mi sí la, tó pé tó bá ti pósù 4 nínú ìyá tó wá padà jábọ́, wọn ó gbé lásọ, wọn ó tó kírun sí la. Wọn gbọ́ sílá wọn ní ó bímọ kú ni, wọn sì àwọn èèyàn lọ wé sọ́ọ̀lù, wọn sì lọ sin ọmọ bẹ́ẹ̀ alákírun sí la wọn tó bí kù. Bákan náà, ẹni tó jó ní bídíà aládàdálẹ̀, àbí ẹni tó jẹ́ ẹlẹ́sẹ̀ tá a mọ̀ pé lágbájá ọ̀mú ni, lágbájá onísìnà ni, ṣé tó bá kú, ṣé wọn ò kírun sí la? Lókùrúgbà tó jẹ́ mùsùlùmí, á kírun sí la, torí mùsùlùmí ni wọ́n pè é, kìí ṣe ẹlẹ́bọ. Ẹlẹ́bọ láì kírun sí la. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó yẹ káwọn èèyàn kírun sí la gẹ́gẹ́ lọ kírun sí la. Ìmáàmù sọ̀rọ̀ ṣèlú, ìmáàmù tí bá wọn gbégún, ìmáàmù tí ń lọ́nà ilé ìjọsìn míì, oní humanity ìsọnù, tó bá kú, wọn á kírun sí ọ̀la. Ẹni tó parẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, bó jẹ́ mùsùlùmí, á kírun sí la. Tó ẹni tó kú sójú ogun tọlọ́n, shahidul ma'araka, tó kú sójú ogun tọlọ́n, sá kírun sí la àbá ní kírun sí la? Ọ̀rọ̀ bí mẹ́ta ló wà lórí rẹ̀. Tó nínú ṣẹ̀ríà Islam, a ní kírun sí la. Lóòótọ́ alárí kan pé kírun sí la, ṣùgbọ́n ẹni tí wọ́n pa sójú ogun tọlọ́n, kì í ṣe pé ọlásídẹ́ǹtì àbí nǹkan ṣẹlẹ̀ o. So a lọ síbẹ̀ pé tó ń tẹ̀jẹ̀ àti kíní ànábì wọn ò ní wẹ òun ò ní dì aṣọ ogun náà tí wọ́n pa sí náà, wọ́n fi síbẹ̀. Salawatullahi wa salamu alayhi. So báwo láti wá kírun sókùlà kálíbà kò ní abala bẹ́ẹ̀? Kábàrà mẹ́rin òun la máa ń ṣe. Allahu akbaru alákọ̀ọ́kọ́. So a sì Allahu akbaru, bá ṣe Allahu akbaru yẹn, ìmáàmù ọ̀dàkẹ́ yóò ṣe àdúrà ìbẹ̀rẹ̀ tí àkọ́kọ́ máa ń ṣeun, ṣe pé kò wulẹ̀ ní sọ̀rọ̀ òkè náà bí irun níbi irun tòkú náà. Bó ṣe Allahu akbaru yẹn, yóò ṣe dùá istifta, yóò wá ka Fatia, Suratul Fatia nìkan ó ní èèyàn máa ń kà lẹ́yìn Allahu akbar alákọ̀ọ́kọ́, Allahu akbar. So Suratul Fatiha nìkan, ò ní kà kẹ́kẹ́ míì. Tó wá ti kàdélẹ̀ tó ti wá ládọ́ lína mi, gbogbo àwọn tá a tò lẹ́yìn náà láàmú, kì í kẹ́jẹ́ pé àkùmọ̀ tí wọ́n ń wí ìnà ń kọ́ ẹ̀ àti máàmù nǹkan kan náà làwọn àti máàmù ọmọ sí. Fatia kábàrà lákọ̀ọ́kọ́, a sì alágbára tá a gbọ̀ wókè, a sì kàwọ́ wa mọ́ yá, a kà Fatia. Táwa ti débi wàhálà dọ́ọ̀lì náà, a dà lé àmì, a tún ṣe Allahu akbar padà. So Allahu akbar tá a ṣe padà, kí láṣe? A ṣe sọ̀látù Ibrahimiyya: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. So ntí mo kọ́ sọ tẹ́lẹ̀ pé sọ̀látù lẹ̀ ẹ̀dùn àwọn ìsìtà, àwọn àfa, ọ̀gọ̀rọ̀ àwọn àfa sọ pé Àníkà àdúrà bẹ̀rẹ̀ bá ti ṣe aláàpọ̀rùn fati àlákà. So ìran nọ́mà ni mo rántí ni o. So aláàpọ̀rùn tá a ṣe alihamudulilayi fi lẹ́yìn pàṣẹ àwọn òṣèlú ṣàtọ́nà jìn. So bísí náà abẹ́rẹ́ fati àwa. So kábàlà ẹlẹ́ẹ̀kejì, a kà sọ̀látù Ibrahimiyya. Táwọn ti parí sọ̀látù Ibrahimiyya, máa ń ṣe sọ̀látù lè fati o. A tún ṣe aláàpọ̀rùn kẹta, a tún káwọ́ mọ́yà padà. Ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ àdúrà. Ànábì máa ń ṣàdúrà gán. Kí làwọn àdúrà tá a ṣe? A ṣàdúrà: Allahumma ba'id bainahu wa baina khatayahu. Ìwọ náà, òkú tó kù yìí, bá ní gbé jìnnà òun àtẹ̀sẹ̀ tó ṣẹ̀, bá ní gbá àwọn méjèèjì jìnnà síra wọn gẹ́gẹ́ bó ṣe gbé ibùyọ oòrùn Ibùyọ rẹ̀ àti ibùwọ̀ rẹ̀ tó gbé jìnnà síra wọn. Ìwọ Ọlọ́run bá ní fọ òkú yìí mọ́ kó níbi àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn àmọ́ ṣàdúrà lọ. Ìwọ Ọlọ́run bá ní fún nílé tó lóore ju ilé tó filẹ̀ lọ, bá ní fún lẹ́bí tó lóore jẹ́bí tó filẹ̀ lọ. Ìwọ Ọlọ́run bá ní ṣàforíjì, bá ní pọ́n àdójúkọ rẹ̀ lé. Ó fẹ́ dàlejò wọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run bá ní sílàlejò dáadáa. Ìwọ Ọlọ́run sàárè rẹ̀ mọ́jọ jẹ́ náà. Àdúrà yẹn láàmú ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ wa táwa ní ká máa sọ ní kí ó ní ìṣe àmọ́. So ńgbò lẹ́yìn kábàárà ẹlẹ́ẹ̀kẹta, ìwọ náà ṣàdúrà dáadáa Yorùbá báwọn tó bá sì yí ọmọ, kì í ṣe pé ọmọ sọ pé ìwọ Ọlọ́run ìpẹ́ bú mu kó tí ì ṣe pẹ́ bú. Ọlọ́run mọ́jọ jìyà. Ọlọ́run bá ní ṣe sàárè rẹ̀ látọ́ bàtà àlìjẹ náà mọ́ sí lọ́gbọ̀n kan náà gbónú náà gbogbo olè rẹ̀. Ọlọ́run mọ́jọ dàrú. Ọlọ́run bá ní fún láwọn ará tó dáa jara rẹ̀ lọ, bá ní fún lẹ́bí tó dáa jẹbí rẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀wọ̀ Ọlọ́run ọba aláforíjì náà, bá ní mójú kúrò láì fi rẹ̀, má fìyà jẹ. Tó bá fìyà jẹ, kò sí nǹkan tó fẹ́ gbà bẹ́ẹ̀. Bá ní kẹ́ni, bá ní ṣàánú rẹ̀, ìkẹ́ rẹ̀ ló ní ìdí báyìí. Àwọn ọmọ bẹ́ẹ̀ lọ́ba ẹ̀wọ̀n tí Islam gbé wa tẹ́ẹ̀mọ̀ pé ọ̀rọ̀ àìkí àmì èsèré yìí táwọn ọmọ máa ń sọ ní à ń sí pẹ̀lẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé ẹrú tá a ti wájú ẹlẹ́sẹ̀ ni, ẹrú burúkú ni, wọ́n lọ́n fàánù rẹ̀ gbà ni, kò ní sẹ́tọ́ gbé wádọ̀ rẹ̀. Dákun bá ní dáríjìn, bá ní má ojúkun láìfi rẹ̀. Nígbà bá síbà tán, àwọn àsádọ̀ pé wọ́n lọ mọ́ dánú lé rẹ̀ rú, mọ́ wà dá wa náà, mọ́ dán wa wò lẹ́yìn ikú rẹ̀. Ibi ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn kábàrà ẹlẹ́ẹ̀kẹta láti pẹ́ dáadáa tọ́lá dùà ni tẹ́lá tí a sàdúrà tán, Allahu akbar, kábàrà kẹrin, kò sádùà kankan lẹ́yìn kábàrà kẹrin, sálámà kan lásìsà, assalamu alaikum wa rahmatullah, lọ́ba tán, a sàṣà pọ̀ tán bá a ṣe kírun tánu sókùlà ojú bá náà lọ. Ìwọ náà lè kí gbogbo wa náà, àtọkùn àtọbìn, ká sọmọláìsẹ. Kábàrà alákọ̀ọ́kọ́, Suratul Fatiha nìkan. Kábàrà ẹlẹ́ẹ̀kejì, sọ̀látù Ibrahimiyya ńláka mùsùlùmí gidi ọgbọ́dọ̀ mọ́sùmọ́ sọ̀látù Ibrahimiyya. Kábàrà ẹlẹ́ẹ̀kẹta, àásàdúà fókù yẹ tọ́pọ̀ kókó lọ́n kó forí jìn, kó bá ní sàré rẹ̀ àbátà jẹ náà, kó tọ́jú ilé rẹ̀, kó má dáwọn anáwó lẹ́yìn ikú rẹ̀. Kábàrà ẹlẹ́ẹ̀kẹrin, kò sádùá lẹ́yìn rẹ̀ ju pé assalamu alaikum wa rahmatullah, lọ́ba tán. So nítòkù ni pé kápálẹ̀ rẹ̀ mọ́. Ìyẹn ní stage tá a bọ̀ sí tó bá di ọjọ́ 8. Kọ́lọ̀ balẹ̀ kọ́lá kọ́sànà nìkọ̀ọ̀kan wa kọ́wọ́lá àjọ kan so rẹ̀. Inshallah, gẹ́gẹ́ bá ti sọ fún wa yìí pé holiday Quran Arabic class tí a máa ń ṣe fáwọn ọmọ ní mosque ní Ìrọ̀rùn Olúwa ní Fatusi. So tá bá ti dé Fatusi, tá bá ti láǹlọ school Mọ̀kúlọ́lá, mosque tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. So láti Monday to Friday ní báyìí. So láti aago 9 àárọ̀ tí ó fi di aago 12 sí aago 1, òun làwọn ọmọ yẹn máa jáde. So kọ́lọ̀ kó sànà ẹnì kọ̀ọ̀kan wa fún holiday. 09098889939 fún àwọn tá bá ní ìbéèrè, 09098889939, 09124429939, òun ni studio line tí a pèsè fún àwọn tá bá ní ìbéèrè. Ká má gbàgbé ọ̀rọ̀ hajj àti umra pé inshallah hajj yóò close ní September. Àtàwọn tá fẹ́ lọ nílùú èbó ní tá fẹ́ lọ ní Nàìjíríà ní ẹja tètè pè wá náà. Salamu alaikum. Àmì o.
Olóòlù Rabi Laida tẹ̀lé láti lọ́jọ́.
Yes sir.
Ọdún kẹta yìí láti lọ bí kò mú ẹ̀rí èyí kíní tí wọ́n lọ́jọ́ ìjọ ànábì àti kò mú wa kódà ẹ̀rá fún wọn ní àjì lórí náà ti jẹ́ mẹ́kúnnú Ọlọ́run yìí, èmi ò fi kankan fún un kò bá àròdòdó kó mú wa àti òfin mẹ́sìn èyí ò bá Ọlọ́run járe pẹ́.
Àmì o.
Ẹ̀kejì, nípa àwọn àfa àtẹ̀sọ̀ ẹni kéèké olùtùmí ni níjà bọ̀rọ̀ sí ìdìbò orúkọ bàbá mi pẹ̀lú tó jẹ́ láti yẹn, ó ń sóògùn, kódà yìí máa ń tọ́ nǹkan mu tá a sì rí kí ń ṣe báyìí, ó sì máa ń lo fẹ́ láti ṣúgbẹ́ nígbà tó bá kú láti inú sí la ọlọ́mọ àṣẹ ilé ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́sàjà rí pẹ́ olólù àtọ̀jọ́.
Tá a bá ti sọ fún un tó lagídí tó ní ayé yóò ṣe é gbé àyàfi pẹ̀lú ájò, tó bá kú ó kú dànù ní àlékírun sí la o. 09098889939, 091242939.
Sàmà ló.
Wa alaikum salaam barakatuh.
Agbèrò.
Yes sir.
Ọlọ́run bá tẹ̀síwájú.
Alámà mi.
Ọ̀gbẹ́ni Alóńgbé látọ̀yọ̀.
Ok sir.
Mo fẹ́ bèèrè pé ṣé dandan ni ká bọ́ bàtà lẹ́ta fẹ́ kírun jẹ̀nẹ́sà ni àbí kí èsì dandan?
Kìí ṣe dandan. Alẹ́ bọ́ bàtà sì lè wọ bàtà. Ìsìlámù ọ̀kọ̀ fún apẹ́ká wọ bàtà kírun. Alẹ́ wọ bàtà kírun níta nínú mọ́sálásí tí wọ́n ti táìsì tí wọ́n ti rẹ́là, alẹ́ wọ bàtà wọ̀, ṣùgbọ́n táyà pẹ́nu yẹpẹ̀, ìsìlámù gẹ́fẹ́ ká wọ bàtà kírun. So gbogbo à ń sóògùn kankan, ẹ wo pásítọ̀ tó predict tó ní Adeleke ò ní wọlé, ẹ wo nǹkan. Ẹnìkan wà lè ṣàlàyé mọ̀ bọ́. Ẹnìkan sọ lórí TikTok tí mo rí, ó ní pásítọ̀ tí kò bá ń rí tó sọ yìí pé Nàìjíríà pé ẹ má bínú, ó ní Nàìjíríà pé Nàìjíríà ò ní win ní, ó ní Nàìjíríà ò ní win, ó ní Nàìjíríà ò win ní kọ́ọ̀pù kan. Ó ní bóun sì lọ ta tẹ́tẹ́ nù pé òun tẹ́lẹ̀ pásítọ̀. Ó ní pásítọ̀ tó sọ̀rọ̀ Adeleke náà ni pé wàláì òun bá lọ ta lé pé Nàìjíríà ní ọgbà kọ́ọ̀pù. Ó ní Nàìjíríà bí wèrè bí wèrè wọ́n sì náà wọn. So pé ó ní tó bọ́ ta ní tó ní Adeleke kọ́ ní ọ̀wọ́lé pé wọ́n rí ìjẹ̀ wọ́n gbà máa lọ́wọ́. Bàbá àwọn ó tóbi bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ láti máa ń parọ́ báyìí. Ayé ti lajú kọjá pé lórúkọ rẹ̀ l'Adeleke ti wọlé. Ẹ̀yin arọ̀ sọ ẹ́ kó rí rẹ̀ jà. 09098889939. Hello, wa alaikum salam. Yes. Ọ̀rọ̀ wà náà. Ẹ mò ń bọ̀ mí lẹ́yìn sẹ́yìn àti ìsọ̀bá sì gbókùú sáré àti kírun tábà ní, ṣùgbọ́n mùsùlùmí tí èkírun kò dẹ̀ sógun, kò lọ ṣọ́ọ̀ṣì, kò sì kẹ̀kẹ́, ṣùgbọ́n òròjú ni sí ó kírun sí la. Àwọn àfáà ní lókùrúgbà tó gbà pé ìsìláàmù ẹ̀sìn ni kọ̀ọ̀kan sí ní òròjú ni òjò máa kírun.
Ìmáàmù ni ò ní lọ kí wọ́n lè mú ẹni tí ń gbálẹ̀ mọ́sálásí kan kókó lọ kírun sí la. Ìmáàmù ò ní lọ, àtàwọn tí wọ́n bá jáwọn yẹn gidi wọ́n kàdé láwọn ọmọ wẹrẹ sáà kírun sí la kẹ́ lọ́rọ̀ dùnú kí n tó lóun ní èkírun. 09098889939. Táwọn mọ̀ wọn bá ń ṣe bá ní wàlẹ́ àwọn èèyàn ọgbẹ̀sìn yìí, ṣùgbọ́n wọn ní ẹ̀já àti kìnnìkà tó yẹ owó náà ni o. Wàlẹ́kùn sọ̀rọ̀ tìrà kàtó ẹ fẹ́ kún ó sin lọ́nà ìsìlámù, ẹ̀ sì ìsìlámù náà. Àmì o. Náà.
Ọmọ kan kú bí ìyá rẹ̀ ti kú ló kú, bọ̀ àwọn tó wá lọ fún ọmọ yẹn kò kírun sí lára, mùsùlùmí bẹ́ẹ̀ ìyá àti bàbá ẹ̀. Ìyẹn báyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà kan wà nínú sọ́wọ́ àtúntò wa tí a bá ti fẹ́ lọ sí òkú táwọn àfa kan máa ń kà nínú àkàlà tó bá kú báyẹn ṣá, ṣé ó tọ́ súnmọ́ tí wọ́n á ka irú kan yẹn ní tó máa ti fẹ́ lọ?
Ọ̀dà, inshallah, torí pé ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, màá padà ńgbà pé tá a bá ti sin òkú lókù níjọ́ 8 pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́ nínú ìjẹ́ ká máa sọ̀rọ̀ mọ́lúdì lọ. Ṣùgbọ́n pa pé ọmọ kékeré kún òkírun sí la, àwọn tí wọn kírun sí la ní ẹlẹ́sẹ̀ o, torí mùsùlùmí a gbọ́dọ̀ pòwọ́ rẹ̀ fún. So ara wọ̀ tí ìsìlámù la jẹra wa. So o ò ṣe ìsìlámù, o ò kírun sì fẹ́ gbà wọ ẹ̀yin àfa yẹn sábúrú náà. Kí ló fẹ́ gbà wọn sí? Kálukú ọ̀fẹ́ ẹbí tí kálukú belong sí bí wọ́n sọ nílànà bí ẹ ti belong sí ọ, ẹni tó bá yẹ kó górí rẹ̀ wọ́n lọ gé náà. So ẹ fẹ́ gbádùn ìsìlámù, ẹ sì fẹ́ sí ìsìlámù. Táwọn bàbá tẹ́ bá ń yarí ní tó kù ẹlòmíràn rárí lẹ̀, wọ́n mọ̀ pé káwọn mójútó. Ẹ fẹ́ gba ẹ̀yẹ ìsìlámù pé ẹ̀yẹ tó dánu kò ní jẹ́ náwó nàkú náà, wọn ní ẹsẹ̀ lọ ẹ̀bá mu yẹn pé ọ̀rànjú kan tójú ẹsẹ̀ ni wọ́n sìn kọ pápápá. So ẹ fẹ́ gbẹ̀yẹ wọn, ẹ sì fẹ́ ṣe ẹ̀sìn ọ̀yẹ́ kéèyàn ọ̀sẹ̀sìn bá ní Ọlọ́run kó ṣàánú wa.
Kápẹ́rò sọ̀kọ̀ kì í ṣe iṣẹ́ odi, mọ́tò wíwà ìyẹn ò gbà gidi, kàkàyè lẹ̀sìn lolúwa fi ràn wá. Kán lè tẹ̀lé àṣẹ Olúwa ní, kán lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú parọrùn fáwọn kan nínú àwọn táyé àárọ̀ lọ́rùn. Káwá mọ́ wọn ọba olóore, káwá mọ́ wọn ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Kò ní gbà lórí tìyẹn tó albasira fún ti alẹ́ yìí. Amójẹ́rẹ̀ wa fún àkókò tàwa yìí ní ọ̀gbìn Adébáyọ̀ Tìámíyù. Wọn sásọ àti àtìgbọ́n náà ní sásọ Sulaiman bin Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fáwọn ní ìbéèrè kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí ìkejì, 070106439 òní nọ́mbà tí a lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí, 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami, aka Mẹ́jọ Bàjẹ́ Oníwàkà Sunna. Ìpàdé tó di ní irú àsìkò níjọ́ 8 pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́. Máa sílá.